Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Méjì yára kájá onítọ̀lẹ̀ wọn kò èyí tí ń ṣe kẹjọ kẹyọ àgbègbè ògbó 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 olóko. Ọmọ ògùn olóko, ìyá olóko. Ọba nígbà ọba kábíyèsí o, ẹ̀ṣọ́ àlàáfíà lórí ìlú. Ẹ̀gbọ́n Adékúnlé ọmọ bá ń pàdé o. Oyin dàmọ́lá ilé àbúrò lọ́ba ọmọ ìròyìn oyin ní. Ayakọ̀mọdé Sanusi ṣe ló fún lọ́kọ yìí. Ayakọ̀mọdé Sanusi lórí àkùkọ àbúrò bá àbúrò kábíyèsí ìjọba àwọn òkúlé. Fátímítà oyin kan mọ́lá oyin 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 ìyàwó sójà ló ná ìyàwó ẹlẹ́bí mi ná àbúrò sójà ìyàwó ẹlẹ́bí. Ìwọ nìkan tó gbogbo ogun ló kọ́ dání. Bàbá àdìsá ogun ni, bàbá sójà ogun ni. Sójà ló gbà láàbùrò. Ṣèbí ilé fi ló tún pẹ́. Bàbá tí mọ́ ìgbà máa ń lọ. Ẹ̀yà sọ̀rọ̀ sí o. Ọ̀dọ̀ sọ̀rọ̀ sí o. Ọmọ ọba ní. Ẹyọ bàtí wọ́n lọ ọmọ ọba ní. Ọmọ adìyẹ àdìmúyà àdìmúyà ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.